Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín? Ẹ kú òní. Ẹ̀yin obìnrin, pàápàá àwọn tí ẹ̀yin tí marriage yín tó ti fail bóyá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, tí ẹ wá wò pé jọ marriage ò wà important jàre, mi ò fọkùnrin mọ́, àbí ẹ̀yin tẹ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí yín, bóyá ọkọ kú, bóyá ọkùnrin, ẹ̀yin wà unlucky pẹ̀lú ọkùnrin, àwọn èèyàn wá ń sọ fún yín pé ọkọ ẹ ní àwọn ọmọ ẹ lọ́kọ ẹ, pa ọkùnrin yẹn tì, kó jókòó síbẹ̀, àwọn ọmọ ẹ lọ́kọ ẹ, ọ̀ tó bá ti lọ, má fẹ́ lòmíì mọ́, torí pé kò sí nǹkan kan nínú marriage. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Àwọn obìnrin à lè do without ọkùnrin. Ọlọ́run tó dá wa ní takọtabo, tó dẹ̀ ní ká jọ wà pọ̀, ó mọ ohun tó ń ṣe, àgbọ́n ju Ọlọ́run lọ. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ wípé o ò ní ìdí ọkùnrin. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́ wípé o ò ní o lè dágbé. Èṣù tí ò ṣe sá fún, tá a lè sá fún, òun ni ọkùnrin jẹ́. Ó yàtọ̀ síra wọn. Ọ̀rẹ́ yàtọ̀ sí ìfẹ́. Honestly, tó bá ní ọ̀rẹ́kùnrin tó bá ń bá ẹ sọ̀rọ̀, ibi tí ọ̀rọ̀ yẹn máa máa bọ́ sí létí ẹ, ibi tí ọ̀rọ̀ yẹn máa máa bọ́ sí lára ẹ, ó yàtọ̀ sí kó ní ọ̀rẹ́kùnrin tẹ́jọ nífẹ̀ẹ́ síra yín. Ohun yẹn yàtọ̀ síra wọn. Ẹni tó nífẹ̀ẹ́ sí, tẹ́jọ nífẹ̀ẹ́ síra yín, tẹ́jọ ń bára yín ṣe, tó bá bá ẹ sọ̀rọ̀, ó níbi tí ohun yẹn máa jáde, bí bó ṣe máa receive, bí ẹni tó kàn jẹ́ pé ọ̀rẹ́ lásán, bó ṣe máa sound létí ẹ, bó ṣe máa balẹ̀ sí ẹ lára, ó yàtọ̀ sí ẹni tó jẹ́ ìfẹ́ ṣe máa sound létí ẹ. Ó yàtọ̀ síra wọn. Tí ìwà tẹni tí kò sí nǹkan kan láàrin yín bá ń ṣeré, tí ọwọ́ yín bá kanra yín, bó ṣe máa feel lára, ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé tí ìfẹ́ bá wà láàrin yín, bí ó ṣe máa tọ́wọ́ ẹ̀ bá kàn ẹ̀, bó ṣe máa rí. Àdìdì kó wá lọ rí ọkùnrin tó mọ bọ́n ṣe ń hold obìnrin, àdìdì kó rí ọkùnrin tó mọ bọ́n ṣe ń caress obìnrin, àdìdì kó rí ọkùnrin tó mọ bọ́n ṣe ń bá obìnrin ṣeré, tó mọ bọ́n ṣe ń fi ìfẹ́ wọn sí obìnrin. Ó ní nǹkan tó ń ṣe nínú ayé obìnrin lọ́tọ̀. Ó mú ayé obìnrin, ó máa ń mú ayé obìnrin gùn ni, ó máa ń mú ìgbésí ayé obìnrin gùn ni. Má jẹ́ kéèyàn kó má rule out pé o ò fẹ́ ní ọkùnrin nílé ayé ẹ, torí pé tí ẹṣin bá dáyàn ṣubú, èèyàn máa ń tu gùn ni. Téèyàn ò bá tí ì dé ibi téèyàn ń lọ, ilẹ̀ ò tí ì ṣú. Ṣe rí gbà, ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ sọ fún ẹ pé o ò ní ìdí ọkùnrin. Àyè ọ̀rẹ́ ọ̀tọ̀, àyè ìfẹ́ ọ̀tọ̀. Ohun yẹn máa yàtọ̀, ìfọwọ́kọ̀ yẹn máa yàtọ̀. Àní kó o sùn sí ẹ̀gbẹ́ ọkùnrin tí ò sí nǹkan kan láàrin yín, kẹ́tì ẹ̀ má fọwọ́ kan ara yín, súrà tó máa máa jáde láàrin ẹ̀yin méjèèjì, ó yàtọ̀ sí kó sùn sẹ́gbẹ̀ẹ́ ẹni tí ìfẹ́ wà. Mí sọ àwọn ọkùnrin olórí burúkú tó fi ń ṣépè fọkùnrin o. Ọkùnrin tí ìfẹ́ wà láàrin yín, tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́, ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́, tẹ́ bá sùn sí ẹ̀gbẹ́ ara yín, súrà tá máa jáde láàrin ara yín, ó yàtọ̀ sí pé ẹni tẹ́ kàn jọ jẹ́ pé ọ̀rẹ́ tí ò sí nǹkan kan lára yín. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́ wípé ò nídìí ọkùnrin. Ọlọ́run tó ṣe wá ní takọtabo, tó dẹ̀ ní kájọ máa gbé pọ̀, ó ní ohun tó ń ṣe. Má rule out possibility, má block, má blank ojú ẹ. A ní ìdí ọkùnrin, obìnrin ní ìdí ọkùnrin. Yàtọ̀ sí wípé bóyá tó bá fẹ́ ṣe nǹkan kan, o ní ìdí ọkùnrin láti dúró, láti jẹ́ kí ìgbésí ayé ẹ, kí ẹ̀mí ẹ gùn. O ní ìdí ọkùnrin láti ní ayọ̀ tó kún gerege, kí ayọ̀ ẹ kó lè kún, kó lè kún ojú òṣùwọ̀n. Wàláì, ó ní ìdí ọkùnrin. Àfi bẹ́ẹ̀ pé obìnrin tó rí pé bí ọjọ́ alẹ́ ti dé, tó ti dàgbà, even àwọn tó ti dàgbà gan, ẹ lọ wò wọ́n, ìmí ó yẹ kí ẹ̀mí ẹ̀ gùn ju bó ṣe yẹ kó gùn lọ bẹ́ẹ̀, bóyá ọkọ ẹ̀ ti kú, bóyá wọn ò ní ìdọ̀kan, wọn máa dáṣe kórókóró nínú ilé. Kò sí ẹni tó lè sọ pé báwo ni tọ́ ẹ lè sọ pé bí ọkùnrin ṣe ní ìdí obìnrin, bẹ́ẹ̀ náà lọkùnrin ní ìdí obìnrin, ní ìdí ọkùnrin. Bọ́ ẹ má jẹ́ kí n tàn yín, àwa obìnrin á ní ìdí ọkùnrin. Tó bá meet ọkùnrin tó love ẹ, tó bá wàá glow yàtọ̀. Àwọn tó wà round ẹ gan, wọn á mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ. Má jẹ́ kí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ nínú marriage yín, àbí àwọn ọkùnrin tẹ́ ẹ ti pàdé, àwọn alágbèédá ọkùnrin, àwọn ọkùnrin tó fi ń ṣépè fọkùnrin, àwọn ọkùnrin téèyàn ò gbúdọ̀ máa jírí, àwọn ọkùnrin tẹ́ pé téèyàn bá rìnrìn àjò níjọ́ mi, èèyàn ò gbúdọ̀ firú wọn tọrọ.
Ẹ má jẹ́ kí àwọn nǹkan báyẹn kó discourage yín. Mo mọ tí mò ń sọ. Tó bá meet ọkùnrin tó right, tó bá láti ìbẹ̀rẹ̀ tẹ́tí meet ní gbogbo àrùn inú ayé ẹ, ní gbogbo nǹkan tó wà nínú ayé ẹ máa ti máa sọ fún ẹ wípé this is the right person. Everything máa turn around. Even kó ti wà nínú bondage tẹ́lẹ̀, bóyá o wà nínú marriage kan, ò mọ bó ṣe lè, bóyá ẹ wà separated or ẹ ò mọ bó ṣe lè sọ wípé kó máa lọ, ò mọ bó ṣe lè take bold step. When you meet the right person, wàá rí wípé ó máa fún ẹ ní that boldness láti inú ẹ, á fún ẹ ní boldness láti ditch marriage wèrè tó bá rẹ nínú ẹ. Á fún ẹ ní boldness láti sọ pé kó ṣì dànù ọkọ pàǹdà. When you meet the right man nínú ayé ẹ, wàá glow yàtọ̀, skin á glow. Àwọn nǹkan tó o ti ń ṣe tẹ́lẹ̀ tó o fi tí ò yá sí nǹkan kan, á wá dàbẹ̀ ni pé o ṣe ju nǹkan tó ń ṣe lọ, tí ìgbésí ayé ẹ fi turn around. Obìnrin ní ìdọkùnrin o. Ọ̀tọ̀ ní ohun ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ṣe máa sound létí ẹ̀. Ọ̀tọ̀ ní bí ọkùnrin tó nífẹ̀ẹ́ sí àbí tó nífẹ̀ẹ́ ṣe máa sound létí ẹ̀. Wàá glow yàtọ̀, inú á dùn. Tó bá tún wá lọ jẹ́ ọkùnrin tó mọ okó sín sí ara, ọkùnrin tó mọ okó sín sí ara, ọkùnrin tó mọ ibi tó yẹ kó tó tẹ̀ lára ẹ̀, ọkùnrin tó mọ ìgbà tó yẹ kó fi ọyàn ṣeré, ọkùnrin tó mọ ìgbà tó yẹ kó kiss ẹ, ọkùnrin tó mọ ìgbà tó yẹ kó lá òbò ẹ, ọkùnrin tó mọ ìgbà tó yẹ kó tẹ ara ẹ, ọkùnrin tó mọ ìgbà tó yẹ kó wù ẹ lójú, ọkùnrin tó mọ ìgbà tó yẹ kó lo ọwọ́ ẹ, àwọn ẹ, ọkùnrin tó mọ ìgbà tó máa sín okó, tó mọ ìgbà tó yẹ kó lo okó gangan, wàá mọ̀ wípé ilé ayé pé méjì. Tó bá lọ pàdé irú ọkùnrin bẹ́ẹ̀, o ò ní wish ọ̀tá ẹ̀ kó má lọ́kùnrin láyé. Tí ẹṣin bá dáyàn ṣubú, èèyàn máa ń tugun ni. Má rule out possibility of marriage again. Má rora ẹ pin, má blank ọkàn ẹ, má tilẹ̀kùn ọkàn ẹ wípé mi ò fẹ́ ọkùnrin, má tilẹ̀kùn ọkàn ẹ wípé mi ò fẹ́ marry mọ́, mo ti dé wá sí mi. Sórí àwọn ọmọ tó ń sọ pé àwọn ọmọ lọkọ ẹ, àwọn ọmọ ò kí ń ṣe ọkọ ẹ o. Àwọn ọmọ ò kí ń ṣe ọkọ ẹ o. Àwọn ọmọ ẹ làwọn ọmọ ẹ. Even tí wọ́n bá fẹ́ sọ wípé àwọn ọmọ ìyá ọkọ ẹ, àwọn ọmọ ẹ tó bá yá, wọ́n máa fún ẹ ní ìwà páwọn ò kí ń ṣe ọkọ ẹ. Lọ wá ọkọ. Bó o bá tiẹ̀ ready láti wọkọ, wá èèyàn tó máa máa mú inú ẹ dùn. Wá èèyàn tó máa máa mú inú ẹ dùn. Ìdùnnú tí ọkùnrin ń fúnyàn ó yàtọ̀ sí ìdùnnú tí ọkùnrin ìfẹ́ tẹ́jọ́ ń bára yín ṣe ìfẹ́ ń fúnyàn, ó yàtọ̀ sí ìdùnnú tí ordinary ìfẹ́ ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ máa fún ẹ. Ayọ̀ tí ẹni tó jẹ́ wípé ìfẹ́ jọ wà láàrin yín máa fún ẹ, ó yàtọ̀ sí ayọ̀ tó jẹ́ pé ẹni tẹkọ̀jọ́ ń bá sọ̀rọ̀ tí ò sí nǹkan kan láàrin yín máa fún ẹ. Ohun yẹn yàtọ̀ tó bá jáde látẹnu wọn. Bí ara ẹ ṣe máa receive ẹ yàtọ̀ síra wọn. Ọ̀rọ̀ yẹn yàtọ̀ tó bá jáde látẹnu wọn. Bó ṣe máa receive ẹ, ó máa yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ bá jọ jáde gan, tẹ́ jọ hold ara yín, tí ò bá sí nǹkan kan láàrin yín, bẹ́ẹ̀ ṣe máa hold ara yín máa yàtọ̀. Tí nǹkan bá wà láàrin yín, súrà tó máa máa jáde láàrin yín gan, ìdùnnú ni on its own. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, pàápàá ní ìgbà tá a bá ti ń dàgbà, a ní ìdí ọkùnrin, a ní ìdí ara wa. Ọlọ́run tó dá wa ní akọ àti abo, Ọlọ́run tó sọ wípé ká máa fẹ́ ara wa, ó mọ nǹkan tó ń ṣe. Àgbọ́n ju Ọlọ́run lọ. Má ever rule out possibility. O lè ti bọ́ sí ọwọ́ wèrè lọ́kùnrin, mo mọ̀. O lè ti bọ́ sí ọwọ́ aṣièrè lóbìnrin, mo mọ̀. Ṣùgbọ́n tí ẹṣin bá dáyàn ṣubú, èèyàn máa ń tugun ni. It is not over until it's over. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ kí nǹkan kan tí ọkùnrin kankan ṣe fún ẹ kó discourage ẹ. Má jẹ́ kí ẹnìkan sọ fún ẹ pé kò sọkùnrin gidi. Èmi ń sọ fún ẹ wípé ọkùnrin gidi wà. Èmi ń sọ fún ẹ pé ọkùnrin tó máa ṣì máa jí láàárọ̀ máa fi àdúrà ràn lọ́wọ́ wà. Èmi ń sọ fún ẹ pé ọkùnrin tó sì máa jẹ́ kó feel like obìnrin ní ẹ, tó máa appreciate ẹ, tí wọn náà máa mọ̀ pé ọkùnrin yìí appreciate ẹ. Má dẹ̀ jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ pé the same thing ni wọ́n, wọn kì í ṣe the same thing. Kódà ọkùnrin tó ti fílẹ̀ gan lè máa wù ẹ́ kó máa ní kí ni wọ́n sì máa fira wọn lẹ̀, èmi náà ṣe jù yẹn lọ. Orí tiẹ̀ lè máa kò ṣe gbogbo ọkùnrin lórí ẹ̀ gba oríire. At times, obìnrin máa ń ó máa ń ó ti máa ń good jù fún a particular ọkùnrin.
Ọkùnrin míì tọ́lọ́run bá ti porí ẹ̀ lórí ìyà, tí ìwọ obìnrin dẹ̀ dúró gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbọ̀n ìyànù lára ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ìyà ló deserve, kò ní wùwà dáadáa sí ẹ débi tó máa lè keep ẹ. So until tó bá dé ọwọ́ ọkùnrin tó jẹ́ wípé ó deserve ẹ gangan, ìwọ gan wàá mọ̀ pé, ah, ó ti dé ọwọ́ ẹni tó deserve. It doesn't matter whether o ti bímọ márùn. Ọlọ́run mọ bó ṣe ń compensate àwọn èèyàn tiẹ̀. Kódà kó ti bímọ márùn, á máa ṣe ẹbí ẹni tí ò tí ì bí kan rí ni. Á tún máa sọ fún ẹ wípé, "Ọlọ́run, mo dúpẹ́ orí mi tó gbé mi kọ aláwòrè." Ọkùnrin ló máa sọ fún ẹ bẹ́ẹ̀, "Mo dúpẹ́ tó gbé mi kọ orí mi tá láláwòrè." Ìwọ ló ń wò bí aláwòrè ẹ̀ tiẹ̀ wà níta ń bẹ̀ yẹn. Má jẹ́ kéèyàn kankan discourage ẹ. Má tilẹ̀kùn ọkàn ẹ gẹ́gẹ́ bí obìnrin. Má tilẹ̀kùn ọkàn ẹ gẹ́gẹ́ bí obìnrin. A ní ìdọkùnrin. Bí ò bá tiẹ̀ ṣe fún dídó, tí ìwà tọkùnrin tẹjọ ní ìfẹ́ bá jọ ń sọ̀rọ̀, ìyàtọ̀ máa ń wà ju ọkùnrin tó kọ̀ jẹ́ ọ̀rẹ́ ẹ̀ lásán. Ìdùnnú yẹn máa ń wà, adrenaline á ṣiṣẹ́ dáadáa, gbogbo nǹkan tó wà nínú ẹ̀ á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. O ní ìdọkùnrin, no matter the age, o ní ìdọkùnrin. Bí ò bá tiẹ̀ ṣe dídó, o ní ìdọkùnrin tó máa wù ẹ́, tó máa sọ fún ẹ pé you are beautiful. Even tó bá tiẹ̀ ń hold, o ní ìdọkùnrin tó máa hold ẹ. Tí ọkùnrin tó o nífẹ̀ẹ́ sí bá hold ẹ, you know what it means. Kó hold ẹ, kó kiss ọkùnrin tó bá ti wá jẹ́ ẹni tó tún mú ètè jẹ, tó mọ̀ kiss, àbí kó mọ ẹni tó wà romantic, tó wá jẹ́ pé ẹni tó mọ bó ṣe ń sin okó sára, tó mọ ẹni tó mọ ibi tó yẹ kó tẹ̀ ní ìgbà tó yẹ kó tẹ̀. Ah, sister mi, ẹ ní ìdí ọkùnrin o. Ọlọ́wọ́n ọba, a ní ìdí ọkùnrin, obìnrin ní ìdí ọkùnrin. Má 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 sórí gbogbo ọ̀rọ̀ wo ó ti jọ́jà rí. Kí ni mo fẹ́? O need láti fi wọ́n ṣe nǹkan kan. O need láti fi wọ́n ṣe nǹkan. Ọkùnrin wọn kì í ṣe ẹni tí a gbọ́dọ̀ bá ṣe. Mo mọ̀ wípé a lot of obìnrin ló ti rò ó pin pé ó ti tán. Ẹ má rò pin o. Honestly, ẹ má rò pin. Tó bá jẹ́ pé dáadáa ló ṣe pẹ̀lú gbogbo àwọn ọkùnrin tó ń disappoint ẹ, má worry, ilẹ̀kùn ayọ̀ á sì ṣí. Ìwà tèmi, Ọlọ́run kò fi máa dá mi lẹ́jọ́ ní anywhere tí ń bá lọ. Tó bá jẹ́ pé dáadáa ló ṣe pẹ̀lú ọkùnrin tó disappoint ẹ, tó fi ojú ẹ̀ gbolẹ̀, tó ò ṣe kọ́lọ́ fífún, má tilẹ̀kùn ọkàn ẹ pé ò nídìí ọkùnrin. Máa sọ fún Ọlọ́run, ó tiẹ̀ lè má gbàdúrà gan pé kọ́lọ́run kó fi ìwà ẹ sí ọkùnrin míì àbí sí ẹni tó filẹ̀, kọ́lọ́run kó fi dá ẹ lọ́jọ́. Wàá dẹ̀ rí pé Ọlọ́run máa compensate ẹ. Fúnrara Ọlọ́run ló máa compensate ẹ. Fúnrara Ọlọ́run ló máa fi ẹ̀rín sí ẹ lẹ́nu. Fúnrara Ọlọ́run ló máa fún ẹ ní ọkùnrin tó bá mú ẹ glow. Fúnrara Ọlọ́run ló máa fún ẹ ní ọkùnrin tó máa jẹ́ total package. Ó mọ nǹkan tó ń pè ní total package. Ọkùnrin tó ò ní ṣe wàhálà, á tọ́jú ẹ pẹ̀lú ìfẹ́, á tọ́jú ẹ pẹ̀lú owó, á tọ́jú ẹ pẹ̀lú ọrọ̀, á tọ́jú ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ní láyé, á tọ́jú ẹ pẹ̀lú, á fún ẹ ní inú dídùn, á fi ẹ lọ́kàn balẹ̀. Ìwọ náà tó bá rí, wàá mọ̀ pé total package lélẹ̀. Tó bá tún dúró sẹ́gbẹ̀ẹ́ gan, àwọn èèyàn máa ní, à lóòótọ́ ló mójú lọ sọ́jà, nítorí pé ìsí tó bá ṣọ́ra gan, á tún fẹ́ lù ẹ́ pa nínú ẹwà. Tí wọ́n kò bá dúró déédéé, ọkùnrin yẹn á tún fẹ́ dájú ẹ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ la máa gbé ẹ gẹ̀gẹ̀ báyìí pé bíi Queen of England ni. A máa gbé ẹ gẹ̀gẹ̀ báyìí, wọ́n ló máa jẹ́ first lady ẹ̀. Honestly, ẹ̀yin obìnrin, ẹ má rule out ọkùnrin o. A ní ìdọ̀ ọkùnrin, a ní ìdọ̀ ọkùnrin. Ọkùnrin téèyàn bá ní, tó bá nífẹ̀ẹ́, tá a jọ nífẹ̀ẹ́ síra wa, ó máa ń jẹ́ kí ẹ̀mí wa gùn o. Ó máa ń jẹ́ kí ẹ̀mí wa gùn. Ó dẹ̀ máa kò dẹ̀ kí ń jẹ́ ká ní hypertension. Ó dẹ̀ máa ń jẹ́ kí ọjọ́ alẹ́ èèyàn kó dáa, kó sweet. Honestly, a ní ìdọkùnrin. Ìwọ tó bá ti tilẹ̀kùn ọkàn ẹ, jọ lọ open ilẹ̀kùn ọkàn ẹ lénìí. Lọ open ilẹ̀kùn ọkàn ẹ lénìí. Má rule out pé o sì lè marry, má rule out pé o sì lè lé ọkọ. Ọ̀rẹ́ yàtọ̀ sí ìfẹ́. Ìjánu tí Ọlọ́run fi sí wa nínú láti mọ ìfẹ́ àti ọ̀rẹ́. Tí o bá wà ní in love, tí ọkùnrin náà love ẹ back, wàá rí wípé gbogbo ayé ló máa mọ̀ pé nǹkan tuntun ṣẹlẹ̀ nínú ilé ayé ẹ̀. A ní ìdọkùnrin o. Ẹ má gbàgbé shabarikolo.com, ó wà open. Ẹ lọ register bẹ́ẹ̀ fún any kind of relationship tó bá fẹ́. Ẹ má gbàgbé o, Danabit Homes and Properties, Ilẹ̀ wọn náà ṣì ń tà. Ẹ pè wọ́n sórí +234 7044433316. Ẹ̀yin tẹ́lẹ̀ sanwó yín díẹ̀díẹ̀, ẹ make sure pé ẹ tètè round off owó yín o, kán lè tètè fún yín ní àwọn ìwé ilẹ̀ yín o. Ire o, àá pàdé later.